Ẹ wò ó, bẹ́ẹ̀ mi ṣe wà yìí, ìyàwó ilé ni mí o, ìyàwó làǹdẹ̀dẹ̀ ni mí.
O ṣe lójú Mary ló ti sọ àbí?
Bẹ́ẹ̀ ni, lójú Mary àtọjú Bàbá Tí ni mo ti sọ. Bàbá Tí dẹ̀ ni àwọn ò mọ̀ pé ìyàwó làǹdẹ̀ ni mí, pé a ipò olórun àwọn ò mọ̀ wípé wow.
Níwẹ̀ẹ́ ti ṣe dókítà, ó ti ṣe dókítà.
Lẹ́yìn ìgbà tẹ́ ẹ ṣe tán nìyẹn ṣá?
Rárá o, lẹ́yìn ìgbà tá a ṣe tọ́kọ́ nìyẹn o.
Ah, tó.
Nígbà wo nìyẹn?
Bàbá Tí send the request, ọ̀rọ̀ náà kan ìyá mo ń gbọ́.
So a dẹ̀ bẹ̀rẹ̀ sí ní play game, a bẹ̀rẹ̀ sí ní play game. Ìwọ Mary Gold yìí, ìwọ ló kọ́kọ́ bọ́ aṣọ. Ìwọ ló kọ́kọ́ bọ́, ìwọ ló kọ́kọ́ bọ́ aṣọ.
Ṣe pé bàbá tí sọ bẹ́ẹ̀?
Ìwọ Mary Gold yìí, ìwọ ló lọ sọ́ọ̀kì oko Bàbá Tí.
Bàbá tí sọ bẹ́ẹ̀ fún mi.
Ìwọ ló sọ, ìwọ, even though bí Bàbá Tí ṣe ń díẹ̀ mi, ìwọ ló ń díẹ̀ Bàbá Tí, òun díẹ̀ sí.
Tí bàbá tí sọ fún mi lọ́sàn-án yẹn ni wípé ó ní dára yìí ò sọ nǹkan kan, pé kì í ṣe ọmọ tó bẹ́ẹ̀ bá kan, pé wípé Mary ló ń sọ gbogbo ẹ̀.
Mary Gold, ìwọ ló ń díẹ̀ Bàbá Tí sí mi, òun ló ń díẹ̀. Even though kí n tó kémi àti Bàbá Tí, kí n tẹ̀ tó fì mọ́ Bàbá Tí gan, bóyá mo ti mú, bóyá mo ti máa mu ọtí, bóyá mo ti máa mu bóyá bí eight shots.
Ó mọ̀ mọ̀ ọ̀rọ̀ àwọn méjì.
Ó ti rọ pé tẹ̀jọ́ lọ rà tó ló sọ fún ọkọ yìí wípé ẹ lọ ẹjọ́ lọ ra gbó.
Èmi, Mary Gold àti Bàbá Tí ló smoke, èmi ò bá wọn smoke.
Ok, Mary náà mú gbó.
Bẹ́ẹ̀ ni mà, Mary Gold àti Bàbá Tí ló smoke lọ́jọ́ yẹn. So kémi tó lè kí Mary kí tó lè ṣe nǹkan tí Mary Gold ní díẹ̀ mi sí, because ó ń díẹ̀ mi fún àwọn hard hard thing. Ṣẹ́rí Mary Gold yìí, ikú pa ni èèyàn ní bó ṣe wà yìí. Ẹni tó bá pàdé Mary Gold, tó bá pàdé ejò, kí lẹ́yìn ó pa Mary Gold, kó fi ejò yẹn sílẹ̀ kó máa lọ.
Ẹjọ́ ó dọ̀ bàbá tí ó yẹ kó join kìíní ni má pè mí sórí fóònù.
Bí àwùgán ló da àgbèrè sí ẹ lára bẹ́ẹ̀ yẹn, àmọ́ ẹlòmíì máa ń fi àgbèrè ṣèyàn, ó ní possible.
Kò dágbére kankan sí mi lára o.
Ikú pa ni ẹ̀dá ni tó yẹ ṣe mọ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Ní ẹ̀dá ni.
Ṣé rí ọjọ́ yẹn, mi ì fẹ́ play game yẹn. Ìwọ Mary yìí ló sọ fún mi wípé ah, wípé kí n play náà, pé kí ló wà ń bẹ̀. Ìwọ the same Mary yìí, ó wá bring back ìgbà tí nǹkan tọkọ tí ọkọ mi ti ṣe sẹ́yìn, ló sọ fún mi pé ṣé mi gan mọ̀ kan tí Láǹdẹ̀ gan ń ṣe ni, wípé ṣe bí Láǹdẹ̀ àti lágbájá ti play irú game yìí rí náà, wípé kí ló wà ń bẹ̀. Ó dẹ̀ dárúkọ ọ̀rẹ́ wa yẹn náà, torí pé wà tẹ́ ti jọ play rí, wípé so kò sí wọn. Èmi ẹ̀rù rẹ̀ ń ba èmi lọ́jọ́. Mo ní Mary, because mo mọ̀ pé game yẹn is a dirty game, wọ́n dẹ̀ fi ń ṣe game tí mo like rárá rárá àti rárá ni. Game yẹn, truth or dare, ó ti pẹ́, normal game everybody mọ̀ randomly ni.
Tàtìyàwó ilé náà mo ṣe ìyàwó ilé náà máa ń ṣe.
Kò sẹ́ni tí ò lè ṣe ìyàwó, ẹlòmíì lè, ẹni tó bá wù. Sorry tí mo sọ pé mo fọ because
Olóòlù kọ́kọ́ sọ́ọ̀kì ẹ̀, ìyàwó ilé dẹ̀ wà ń bẹ̀.
Ok, ó dẹ̀ bọ́ṣọ nìyẹn, ó bẹ̀rẹ̀ sí ní play game, ó bẹ̀rẹ̀ sí ní díẹ̀, ó ń díẹ̀, ó ń díẹ̀ mi, ó ń díẹ̀ mi pé kí n ṣèkan fún Bàbá Tí, èmi náà ń díẹ̀ padà, gbogbo nǹkan tó ń díẹ̀ mi sí.
Pé n tó sọ pé Mary Gold ń lo àfọ̀ṣẹ, ó possible, máa sọ̀rọ̀ lọ. Èèyàn lè làfọ̀ṣẹ sọ̀rọ̀ nù tó ẹ̀ kó mọ ní ọmọ ní mọ̀ gbọ́.
Kò lo àfọ̀ṣẹ mà.
Ó lo àfọ̀ṣẹ ló ṣe workout. Ó lo àfọ̀ṣẹ ní kí n ṣojú lásán, máa sọ̀rọ̀ lọ.
Pé ó díẹ̀ mi fún Bàbá Tí ní láti pé kí Bàbá Tí fún mi ní doggy. Bàbá Tí wàá ń sọ fún wípé ṣó mọ̀ pé kò sówó lọ́wọ́ àwọn ọmọ, because ọjọ́ yóò dẹ̀ kó kò sówó kọ̀ọ̀kan lọ Bàbá Tí mọ́. Bàbá Tí ò dẹ̀ mọ́ tí mu. Bàbá Tí wà ní òkè, kò sí wàhálà, Bàbá Tí ò mọ tí mu.
Bàbá tí wàá ń sanwó mugun.
Bàbá Tí, yes, Bàbá Tí ní kò sówó lọ́wọ́ àwọn ọmọ. Bàbá Tí wà yes ma, Bàbá Tí wàá mú condom wọn jáde. Ọkọ Bàbá Tí gò lé lọ́jọ́ yẹn mà. Tí Bàbá Tí bá wà níbí báyìí, wọ́n lè àwọn gan lè
Bàbá tí mo ti send ẹ ní request, wọ́n ló tí accept ẹ o, wọ́n ló kó ẹ ò lè ń jọ yẹn, máa gbọ́, mò ń gbọ́.
Ọkọ Bàbá Tí ò lé lọ́jọ́ yẹn o.
Kókó ẹ̀ dẹ́ kéré.
So gbà tí wọ́n ní ó díẹ̀ mi pé kí Bàbá Tí fún mi ní doggy, Bàbá Tí wàá mú condom jáde. Mo wá sọ fún Bàbá Tí, mo ní Bàbá Tí, mo ní nǹkan tó ṣe ipe ẹ̀ nílé fún mi ní doggy o, ipe mo máa jókòó lé yín ni o. Bàbá Tí wàá sọ fún Mary pé kí Mary kọjú sí ara ògiri.
But gbogbo ìgbà tó ló máa jókòó lé orí oko bàbá tí yẹn, wọ́n ti rọ́ ẹ lọ́tí yó.
Kò sẹ́yìn bọ̀dì tó rọ èmi, mo máa mọtí dáadáa, mo mọtí mu.
Tí mo bá high, mo máa mọ̀ pé mo high mà.
Ó wà conscious gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé tó fi jókòó lé torí doggy wọn lè ṣe?
Èmi àti bàbá tí ò ṣe doggy o, bóyá àwọn gbòmọ̀ kan tó ń jẹ́ doggy o.
Ok, jíjókòó lé mi, o jókòó lé ṣùgbọ́n.
Mo kàn jókòó lé wọn gan ní laps ni mà. Mo jókòó lé wọn ní laps ni torí kí Mary lè rí nǹkan, kí Mary lè wò ó pé bóyá èmi àti wọn ń ṣe nǹkan. Tí bàbá tí bá wọn gbà kí bàbá tí jáde náà.
Bó ṣé ẹ plan pé ẹ fẹ́ lọ set bàbá tí ìyọ̀ ọ̀pù, àbí kí ni tó ń ṣẹlẹ̀ bí ìgan?
Mo fi Ọlọ́run ọba tó dá mi, mo fi búra, èmi ò mi even though bí ọ̀rọ̀ yẹn gan ṣe ṣẹlẹ̀, I don't understand. Nǹkan tí Mary sọ fún mi ni wípé òun fẹ́ lọ invite bàbá tí fún program ẹ̀ pé kó wá bóun ṣe MC mà.
But ẹ lo language kan yìí pé ó dà pé bàbá tí ti mọ̀, kí ló mọ̀?
Ẹ ìgbà tèmi àti Mary ń sọ̀rọ̀ ni, ìgbà tèmi àti Mary ń sọ̀rọ̀ ni, ìgbà tèmi àti ẹ ń sọ̀rọ̀ ni.
Ok, máa sọ̀rọ̀.
So bọ́rọ̀ yẹn, ọjọ́ yẹn dẹ̀ ní tí Mary sọ pé òun sunu kitchen, àsùn ọ̀dọ̀ bàbá tí lọ́jọ́ yẹn mà. Èmi àti Mary àsùn ọ̀dọ̀ bàbá tí ọjọ́ yẹn, á kúrò lọ́dọ̀ bàbá tí lọ́jọ́ yẹn, àsùn lé bàbá tí, and everything tá a ṣe ń bibẹ̀ yẹn, inú kitchen bẹ̀ yẹn ló ti ṣẹlẹ̀ mà. Even though both game ipe Mary Gold, òun ló dáná, òun ló mọ bàbá tí, òun ló ń dáná lọ́dọ̀ bàbá tí.
So gbà tó yí orí ẹ̀ bàbá tí ń dòwọ́ lọ́wọ́, òótọ́ ni Mary kọjú sógiri àbò ń wò?
Bàbá tí ò, yes ma, bàbá tí ò dó mi mà.
Oko kan jókòó lé oko ẹ̀ ní.
Mi ìjókòó lé oko, mo jókòó lé bàbá tí lẹ́sẹ̀ ni mà. Bàbá tí ò dó, tí bàbá tí bá wà gbà kan jáde kan sọ̀rọ̀, bàbá tí ò dó mi.
No, bàbá dì ti sọ pé àwọn du ẹ, má worry nípa yẹn, ẹ ká sọ̀kan mi. Wọ́n ti sọ pé àwọn du ẹ, má worry. Wọ́n ti
Ó lóun ṣe doggy.
Wọ́n làwọn ṣe doggy, sọ̀kan mi, má worry.
Wọ́n ní ẹ wọ́n ti sọ.
Bóyá mi wàá mú gbà tán ṣe o.
Má worry nípa yẹn, sọ̀kan mi, má worry nípa
Bóyá mi wàá mú gbà tán ṣe mà o.
Ẹ o lè má mọ̀, ìwọ sọ̀kan mi kúrò lórí yẹn.
So after that, a dẹ̀ kúrò ń bẹ̀, ó kálukú dẹ̀ gbalé ẹ̀ lọ, kò dẹ̀ sí kankan. Látàgbà yẹn, èmi àti bàbá tí, ìgbà mi tí Mary Gold bá kó lé ní àpé kí n pe bàbá tí pé àkí bàbá tí ra pizza fún wa àbí kí ní, èmi àti bàbá tí ò sọ̀rọ̀, àkí text gan. Tí Mary Gold tó bá wà lọ́dọ̀ mi, òun ló máa ní kí bóun kí n message, kí n bóun pe bàbá tí. Even though gbà mí gan lẹ fóun gan ló pe bàbá tí tó máa gbé fóun fún mi. So bọ́rọ̀ ṣe jẹ́ nìyẹn mà.
Báwo ni ọ̀rọ̀ yẹn ṣe jáde?
Ṣé ibi tí Ibi tí mi ò, nǹkan tí mi mọ̀ nìyẹn.
Báwo ló ṣe link out?
Èmi àti Mary Gold àti bàbá tí nìkan la wà nínú ilé lọ́jọ́. Èmi àti Mary Gold àti bàbá tí nìkan la wà níbẹ̀ yẹn lọ́jọ́ yẹn.
Ó ní driver Ó nígbà tẹ́ ẹ̀ ń dúra yín pé driver wà ń bẹ̀.
Wọ́n ní driver wà round bẹ́ẹ̀ ni.
Kò sí Kò sí driver kankan lára ǹdì mà. Kò sí anybody lára ǹdì. Èmi, bàbá tí àti Mary Gold la wà nínú ilé yẹn. Àwa mẹ́tẹ̀ẹ̀ta yẹn nìkan la wà nínú ilé yẹn. Mary Gold ló sọ fún mi wípé òun máa bá mi pe nọ́ọ̀sì mi, pé òun máa bá mi pe nọ́ọ̀sì òun pé kí nọ́ọ̀sì òun wá treat mi. Nọ́ọ̀sì ẹ̀ dẹ̀ treat mi. Nọ́ọ̀sì ẹ̀ sọ pé àwọn máa treat mi fún 2 day, 3 days. Káyọ̀ pé mo dọ́dọ̀ Mary Gold lẹ́ni second day ni mo padà kúrò ń bẹ̀ o. Second day, even though mi ti gba abẹ́rẹ́ yẹn, mi ìgbà abẹ́rẹ́ mi tán lọ́dọ̀ nọ́ọ̀sì yẹn o, because mi mọ 4 days, mi mọ 5 days tó yẹ pé mo wá sùn nílé òun.
Èmi ò sọ pé wá sọ 4 days síwájú ilé tèmi o. Mo fi yín lẹ̀ sílé mi ní ìdẹ̀mú iye ọjọ́ tó sùn.
But no, but wọn ló sọ pé mo lò 5 days now. Ó sọ pé òun mọ iye ọjọ́ tí mo sùn bẹ́ẹ̀ mo mo gbọ́ nínú àwọn voice, nínú àwọn interview tó ń ṣe pé mo wá sùn 4 days, 5 days nílé ẹ̀ now.
Àwọn tó sọ pé Àwọn tó sọ pé olò náà ni kò lọ bèrè lọ́wọ́, torí nǹkan tí mo sọ ń gbó fi ń lè mú lọ.
Because nǹkan tó nǹkan ìwọ kọ́kọ́ fúnra lára ẹ̀, mo sọ, mo gbọ́ now. Ṣé mi gbọ́ ni?
Dára kúrò lórí ìyẹn. Eléyìí tó tún sọ lọ́wọ́ yìí ni kò tún jẹ́ ká sọ nǹkan tí mo ṣe jáde fún ẹnìyẹn, because ẹ ti fẹ́ yà mí wèrè. Níjọ́ tí ọ̀rọ̀ ẹ̀ tí ẹ ṣẹlẹ̀ mọ́ sí ẹ wá sílé mi tó wá pariwo ládùúgbò pé èmi mo dàrin ìwà àti boyfriend ẹrú, èmi mo lọ ọ̀rẹ́ wa tó lọ sọ̀rọ̀ ẹ̀ rí attack.
Okay, torí
Ìgbà tọ́rọ̀ làǹdẹ̀ yìí náà tún ṣẹlẹ̀ ní ìtúwọ́ lè dákẹ́. Àdàbí tí bá lọ́nú méjì pẹ̀lú ẹ ló kù, àbí mo fẹ́ kí ẹ dàrú òun ló kù láàrin èmi àti ẹ kò nídìí kí n sọ̀rọ̀.
Aláṣàbí ní Mary Gold, Ṣé ò rí nǹkan táláṣàbí ṣe fún ẹ ni? Màmá fún ẹ lion ni.
Òkí òkí Màmá ó fẹ́ lion.
Màmá lion fún ẹ ni.
Ẹ ṣe gan-an. Ẹ ṣe gbọ̀ngàn.
Ọmọ tó ṣe ọmọ tí mo ṣe fún ẹ lion, ìgbà tẹ́mi náà wà ní sisi, mo nawọ́ tó gbẹ, mo nawọ́ tó ti paralyze, mo lo ìgbà mi dáadáa, but mi ìwọlé ọkọ̀ kí n ṣe ṣe ta ló mẹ́rin bẹ́ẹ̀ yẹn dára sí mi ṣáà lè tọ́ sí ẹ dára sí mi.
Dára kọ́ ló rẹ́rìn o.
No, MF ó dà pé bóyá.
Fàájà ló rẹ́rìn o.
Fàájà ló rẹ́rìn, àwọn náà rẹ́rìn.
Tó bá béèrè láti Mọ̀lété dé géètì, nǹkan báyìí ni mò ń polówó ẹ̀ kiri ni, bọ̀tí mi ò wọlé ọkọ kí n ṣe ṣìnà rí. Mo á bí ẹlẹ́rìí pé Dára, kí ló tó fẹ́ pa Làǹdẹ̀? Ò tí ì dá mi lóhùn.
Mi ò pa Làǹdẹ̀ o. Látìgbà tí mo dẹ̀ ti dọ́dọ̀ Làǹdẹ̀, Làǹdẹ̀ ò lè sọ fún mi pé òun ká mi mọ́kùnrin rí àbí mo ṣe ṣìnà rí lábí òun. Èmi ò mọ ibi tí Làǹdẹ̀ ti ń gbọ́ rumour mi, màá tó ń fún Làǹdẹ̀ ní rumour. Làǹdẹ̀ ò lè sọ, kò lè, Làǹdẹ̀ ò lè sọ fún mi pé látìgbà tí mo ti délé òun pé òun ká mi mọ́ ṣìnà, àbó òun gbọ́ pé mo ṣe ṣìnà rí, àbó rí mi.
Tó bá yẹ ní ti bàbá tí tó fún ẹ ń dọ́gì, àdàmọ̀ pé mistake Mary ni. Ṣé o rò pé tó ṣe pẹ̀lú bàbá tí yẹn ṣe ókè ò ṣe ṣìnà rí, kí ló mú ẹ débẹ̀? Kí ló mú ẹ tó fi ṣe? Ṣé òkè jẹ́ kí wọ́n á béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀ kàn kí ló tí òkè ń fún ọkọ ẹ̀ ní òbòdò?
Nǹkan tó sọ fẹ́mi ń gbà yẹn, ó ní pé Làǹdẹ̀ ti change. Ó ní pé kí Làǹdẹ̀ pé because ó wá bá mi, ó ní àmẹ́rì gbà mí tí Làǹdẹ̀, kí Làǹdẹ̀ má tí ì fi nǹkan sóhun tọ̀ ló máa ti kàn. Mo wá sọ statement of ní tilẹ̀ tó lọ́hùn, Làǹdẹ̀ ò kí ń jẹ chicken. So mòun náà ló sọ, mo ní Làǹdẹ̀ ò kí ń jẹ chicken. Tó wá lọ́jọ́ kan tá wá ṣe chicken, tó máa ní àpò sọ pé ó dẹ̀ fún Làǹdẹ̀ jẹ. Mo ní ó sọ pé Làǹdẹ̀ ò kí ń jẹ chicken, òun fún jẹ. Àwọn kíní ewu ẹ̀ nìyẹn pé ó dà pé àwọn kíní gan ó lè fà tó bá tẹ̀ ti stop láti máa fún ní chicken jẹ, ká tún wá wò, ká dẹ̀ tún wo, ká dẹ̀ tún ṣe àgbo, ká dẹ̀ tún ṣe fún wọn. Bóyá ó dẹ̀ sọ pé wọn kì í ṣe bẹ́ẹ̀, ó ní bẹ́ẹ̀ ni.
Làǹdẹ̀ ló mọ̀ jẹ́ chicken òfin jẹ́ pé case apá ẹ ó yàtọ̀ sí ìyàwó Mohbad Dára.
Ó fún ní wọjẹ, ó fún ní wọjẹ ni màá.
Wọ́n ní mo sọ pé ikú tó pa ìyàwó Mohbad, ìyàwó ẹ̀ ló yẹ kó hold responsible.
I try.
Ṣé o bímọ ọkùnrin, Dára?
Ọmọkùnrin ni èyí tó bí fún Làǹdẹ̀.
Ah.
Ìwà mú àwọn méjì tó kún yẹn, ọmọkùnrin ni tí.
Nígbà tí Làǹdẹ̀ sá kúrò nínú ilé lọ́jọ́ kìíní tó wá fi tó sọ́dà lágbe, mo ní ó sì máa jẹ́wọ́. Kí ló ṣe fún gbà yẹn, Dára?
Ó ti wà lórí kọ́.
Ó ti wọ̀ nǹkan.
Number three, ó wà ń bẹ̀, ó ló kẹ̀yìn sí wọn, ó dẹ̀ ń gbọ́ tí wọ́n ń ṣe sound, tí wọ́n ń fúnra wọn ní doggy. Understand? Ó dẹ̀ ń sọ fún gbogbo ayé pé it was not intentional, ó ní plan. And at the end of the day, the thing tó ṣẹlẹ̀ láàrin ẹ̀yin mẹ́ta, ó dé ọ̀dọ̀ Làǹdẹ̀. Ṣé àǹjọ̀nú Mark Angel àbí a ghost ló wọlé record tó fi dé ọ̀dọ̀ Làǹdẹ̀?
Làǹdẹ̀.
Màá bóyá tẹ bá wa
lẹ́yìn wípé wọ́n bára wọn ṣe doggy nínú kitchen.
Okay. Bóyá bàbá mi invite Làǹdẹ̀.
Màmá kò tí ì débi tó jẹ́ pé bàbá tí ní pé wọ́n gan fún àwọn ní head, o ò tí ì ṣàlàyé bẹ̀yẹn.
Ó
Ti sọ fún yín, ó exonerate ara ẹ̀.
Mummy, mummy, ṣé mo lè sọ̀rọ̀?
Yes.
Ẹ mọ̀ pé mo wà tipsy ìjọ yẹn, mi lè parọ́ fún yín, mi iṣẹ́ ọlọ́tí, mo wà tipsy, mi ní parọ́ fún yín. So torí ẹ̀ ló dẹ̀ ṣe, torí ẹ̀ ní Marigold ẹ̀ ṣe ń bọ́ǹbù ọtí mọ́ mi, bọ́ǹbù ọtí mọ́ mi, bọ́ǹbù ó ti ó mọ̀ pé mi ò mọtí mu.
That shouldn't be. Anyways, I believe you've learnt your lesson.
Ah, mummy, mummy, mi ò mọtí mu rárá. Ó
I know, I know, but that shouldn't be an excuse.
Ṣé ẹ mọ̀ pé ẹ mọ̀ pé mi ò lè parọ́ fún yín, ó rọ mí lọ́tí jọ yẹn gẹ́ burúkú tẹ̀ ń
I know, I know, I know.
Bàbá ó rọ mí lọ́tí yóò ní.
But hold on, hold on, hold on. You
Má tó sọ fẹ́ pé òun kì í mutí.
And Baba T, another question. Nígbà tí ẹ wá ṣe truth and dare yẹn tán, wọ́n wá ṣe, wọ́n wá lọ. How many days after ni Dara wá pè pé òun fẹ́ jẹ pizza? How many days after?
Ah, mi mọ bóyá bí ẹ jẹ́ n wò ná.
No, Dára kan ló ní ó pè o.
Dara, Marigold, wọ́n ní Marigold push Dara.
Ó push Dara.
So that means they were together.
Yes, ó push Dara pé
They were together. Bí kéèyàn sọ pé yà pé sọ pé mo fẹ́ jẹ nǹkan báyìí.
Ada Ada fún yín.
Mo ní point mo fẹ́ mú jáde níbẹ̀.
Mi ò ní wá yín tì mà.
Baba T, Baba T, máa gbọ́ mi. Nígbà tí you have found out that that is Lande's wife.
Yes.
When Dara now called you again, why are you giving her attention?
Thank you very much, ma. After when they've done what they have done to me, which I know that I'm in their net. Mi ò mọ plot because girl yẹn náà wọ́n jọ plan ni. Mi ò mọ plot tí wọ́n máa gbé jáde fún mi. Bóyá wọ́n máa lọ yí sí rape ni o.
Bóyá wọ́n máa lọ fi tarnish image mi lọ́dọ̀ ọkọ wọn ni o.
Pause, pause, ẹjọ́, nítorí Ọlọ́run. Mary Gold, ṣé wọ́n nìyẹn? Mary Gold.
Bẹ́ẹ̀ ni.
Mi ò láti gbà yẹn.
Bàbá tí bá mi mute, bá mi mute gan.
Ok.
Mary Gold, ṣé wọ́n nìyẹn? Introduce rẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Ta ló pe? Ṣé bọ̀bọ̀ yìí ló pè ẹ́, bàbá tí ló pè ẹ́ pé wálé mi, àbí wọ́n ló pè pé ń bọ̀ wálé wọn? Má parọ́ ń bí o, má parọ́ ń bí. Mo bú sàgán o, mo bú sàgán.
Bẹ́ẹ̀ ni. Mi ní parọ́. Bẹ́ẹ̀ ni, mi ò ní parọ́. Mo dẹ̀ máa ṣàlàyé bí everything ṣe jẹ́ because bó ti bí.
Ó máa ṣàlàyé yìí, má rọ̀ ṣì ẹ sábọ̀dù wa ló ń bẹ sọ̀rọ̀. Nígbà tó ló bọ̀ wálé ẹ̀ ń jọ sọ fún pé òun múyàwó Làǹdẹ̀ bọ̀?
Rárá.
Kí ló tó fi múyàwó Làǹdẹ̀ lọ síbẹ̀ tó dẹ̀ mọ̀ pé ilé ọkọ ló wà?
Ọjọ́ yẹn, a jáde ní a lọ ra nǹkan ní side Ọmọlè. Èmi àti bàbá tí dẹ̀ máa ń sọ̀rọ̀ dáadáa, so mo wá rántí pé wọ́n sọ pé àwọn ti kó wá sí Ọmọlè. Mo kọ̀ wá lọ sí mi pé wọ́n pé bí mo fẹ́ ṣe launching àbí bóyá ọ̀rọ̀ MC àtọ̀. Mi ò sọ̀rọ̀ MC àbí mo pè wọ́n fún MC rárá. Mo wá ní àpé bàbá tí mo dẹ̀ wà ní àdúgbò ẹni bò lọ́dọ̀ ẹ̀ ń kí wá kí yín, and that is the first time tí màá lọ sílé wọn. Location láti máa ń pàdé. Tá bá dẹ̀ pàdé location, ọmọ ìgbà mi ọmọ àróúnjẹ fún mi. Tó bá jẹ́ time tẹ́mi náà fẹ́ róúnjẹ, mo máa ń bá wọn róúnjẹ dání. So mi kì í pè wọ́n pé bóyá mo pè wọ́n pé mo ní ìdíwọ́ kọ́ fún mi lówó, never. So mo dẹ̀ pè wọ́n lọ́jọ́ yẹn nìyẹn ní pé àbábá tí mo wà ládùúgbò yìí, ṣe wà ń lé? Ọwọ́ aláwọ̀ wà ń lé. Wọ́n dẹ̀ bèrè lọ́n bóyá mo mú yàn bọ̀. Mo kàn ní à mò ń bọ̀, mo fẹ́ wá kí yín ní tilẹ̀ tó náà. Bá a dẹ̀ ṣe débẹ̀, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ pé àpéta ni ẹnì yìí. Má ní àpé ọ̀rẹ́ mi ni. Kódà mi ìtẹ̀sọ́ pé mi ìporúkọ ẹ̀ gan. Mo kàn ní ọ̀rẹ́ mi náà wá ní òkè.
Ó yí torí sẹ̀ pé ìyàwó Làǹdẹ̀ ní.
Mi ì kò fẹ́ pé àwọn.
Olóòdẹ̀ mọ́.
Mi ì mọ̀ bóyá wọ́n mọ̀ra, mi ì lè parọ́, mi ì mọ̀ bóyá wọ́n mọ̀ra. So bí mo ṣe wá dọ́dọ̀ Làǹdẹ̀ ẹ̀, bí mo ṣe dọ́dọ̀ bàbá tí òun ṣọlọ tí wọ́n mọtí lẹ́yìn nǹkan smoke, mo á ń ṣínú fíríjì wọn mọ̀ mo ìwọlé, mo á ń ṣínú fíríjì wọn pé à, bàbá tí ẹ̀yin ò tẹ̀ ní ọtí sílẹ̀ tí something like that. Wọ́n dẹ̀ ní à, ó mọ̀ pé mi ò ṣọlọ́ tí mi ní ọtí sílẹ̀, bí soda water bí nǹkan làwọn nílé. Meanwhile, àwọn náà ń prepare láti dáná, wọ́n fẹ́ dáná. So bí mo ṣe wá sọ wọ́n pé à pé èmi máa mú nǹkan o, wọ́n dẹ̀ fún mi ní ATM. Wọ́n pe driver wọn wá, wọ́n fún driver wọn ní ATM. Èmi àti driver wọn la jáde la lọ sí.
Jọjọjọ, pause. Ìgbà tẹ délé ẹ, ẹlẹ́fẹ́ mutí, ó wá lóhùn òwò tí ń lé.
Bẹ́ẹ̀ni.
Ó wá fún ta ló fún dírẹ́fà ní nǹkan, àbí bàbá tí ló lọ rọtí?
Rárá, bàbá tí pé driver wọn wá, wọ́n fún wọn ní ATM wọn. Wọ́n wá ní kémi àti driver wọn ká lọ ra nǹkan tí a bá fẹ́. Tó a dẹ̀ dé store, a dẹ̀ ra mo dẹ̀ ra drink.
Ẹ jọ̀ọ́ mọ́, ẹ má bínú, ṣé Dára tẹ̀lé ìwọ àti driver lọ, àbí ìwọ àti driver lẹ́jọ́ lọ?
Èmi àti driver la lọ ra drink.
Ó wá fi bàbá tí àti Dára sílẹ̀ inú ilé?
Bẹ́ẹ̀ ni mà.
Ok.
So ìgbà tí a wá dé, bàbá títí wọ́n ti ń pípẹ́ iná dídá. So wọ́n ní àpé ẹ̀jẹ̀ èmi kọ̀ bọ́ síbẹ̀ ń tèmi. Mo kàn wọ́n ní àpé kí lẹ fẹ́ ṣe? Wọ́n wá ní iṣu àtẹ̀yìn, pé ká sí iṣu àtẹ̀yìn náà, pé àwọn ní iná fún oúnjẹ ní pé àwọn máa ń jẹ.
Mọ́mì. Mọ́mì, irọ́ ló ń pa o.
Bàbá tí, bàbá tí, hold on.
Bàbá tí.
Hold on, hold on, má sọ yìí.
Má gbé Bible dání.
Hold on, hold on.
Má gbé Bible dání, mi ò lè
Ok, mo ti gbọ́ máa má bínú.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Baba, Wait, wait, Mary Gold, hold on. Baba T, let her finish talking. You have your opportunity. Either ń parọ́, either is your word against hers or her word against yours. Just wait and listen. Tó bá máa jot point down, jot point tó máa react sí down.
Okay, ma. Ok ma, ẹ má bínú.
Don't interrupt.
No, don't interrupt her.
So a dẹ̀ dé.
Nígbà tí farabalẹ̀ náà ní ìbéèrè tí mo fẹ́ bi ẹ́ léèrè o.
Ok ma.
Ìwọ àti dírẹ́fà ẹ̀ lọ ra kìnìkẹ́ tó fi mú ọ̀rẹ́ ẹ̀ tó mú wọlé tó fi fílẹ̀ pẹ̀lú ọkùnrin?
Ma, mi ò ní any intention àbí bóyá kinní kan. Mi ò gbogbo nǹkan tí ó bá yín pé bóyá tí nǹkan bá ṣẹlẹ̀, èèyàn kàn ṣáà máa ro oríṣiríṣiríṣi. Mi ì ní intention pé bóyá mo fẹ́ lọ mo ní any.
Àjòjì ló mú wọnú ilé rẹ̀, ó wá fẹ́ lọ ra nǹkan, kílé tó mú ó ṣe máa fi obìnrin ìyàwó lélẹ̀ pẹ̀lú single man is a question.
Tí ìrẹ́ pé ó ti wà pre-planned.
Kò sí kankan tí mo rí plan. Mo ṣe gbé Bible, mo ṣe gbé dání.
Ọ̀rọ̀ Bible kò mìíràn ní ti gbé Bible, ìwé lásán ní sí scripture. Ìtí mò ń bí ẹlẹ́rìí ni wípé kí tó fi married woman ọ̀rẹ́ ẹ̀ sílẹ̀ pẹ̀lú single man nínú ilé tó dẹ̀ sí nǹkan kan mí bẹ̀.
Ẹ mo filẹ̀ mi ìgbà tó ní pé ká lọ rọtí, so wọn dẹ̀ ní pé ká wọ́n dẹ̀ ní à.
Ọ̀kadà lẹ́gbẹ́ mi tí ó gba ìwọ̀n mẹ́ta, ṣèbí mọ́tò lẹ́ fi lọ rọtí?
Bẹ́ẹ̀ ni mà.
Kí ló tó sọ pé ọ̀rẹ́ mi jẹ́ ká lọ rọtí?
Mi ìró dé gbogbo bẹ̀yẹn mà.
Kí ni association ẹ pẹ̀lú Lande?
Mo jẹ́ bíi manager, then adẹ̀ bíi family friend ṣá.
Ta ló gbé dára fún Lande?
Mi ì gbé dára fún Láǹdẹ̀. Láǹdẹ̀ wọ́n mọ dára ní ọ̀dọ̀ mi ni because mo ṣe
Ó mọ ọ̀dọ́ ló ti ní ti dára.
Bẹ́ẹ̀ ni mà.
Ok, fine. Ok, máa sọ̀rọ̀ ẹ lọ.
So bá dẹ̀ ṣe dé ní bá ṣe dé níbi tá a ti lọ ra drink, so mo wá bí mo ṣe gbé drink yẹn lẹ̀, á gbé sínú fridge cause kò tutù. So mo wá ń dáná, like mo wá fọwọ́ kan dáná nínú ní kitchen because kitchen náà ni everybody náà wà. So àwa ń sọ̀rọ̀ lọ, so ìjẹ́ bàbá tí wàá ń sọ̀rọ̀ pa ìyàwó wọn, something like that. Wọ́n ṣáà ń sọ̀rọ̀ like kan tí ìyàwó wọn ṣe kíníkan kíníkan oríṣiríṣi. So from there ní dára wá ní à pé eléyìí tá fi tí gbogbo ẹ̀kọ́ ṣe dọ́ọ̀bá pé kíníkan ká ṣe truth or dare.
Ta ló kọ́kọ́ suggest truth or dare? Ṣé bàbá yìí ní àbí ta ni?
Mo ṣe bàbá tí dára ló suggest pé ká ṣe truth or dare.
Wọ́n ní wọ́n ló suggest pé kẹ́ ẹ ṣe truth or dare. Kí lẹ ṣe débẹ̀? Kí lẹ rò débẹ̀? Kí ni intention yẹn láti lọ sí ilé ẹ̀ tó fi di ọ̀rọ̀ truth or dare tẹ́lẹ̀ fọkúlókó gbá game?
Mi ò ní intention kankan mà.
That make pé wàsílà tí ń ṣe three songs ti pẹ́.
Mi ò bá ṣe rẹ́rìn.
Tó o bá ṣe rẹ́ẹ̀rì. Ok, accepted. Dára ní pé kẹ́ ṣe truth or dare, kí ni wọ́n wá sọ?
Ẹni ò sọ̀rọ̀ máa ní à pé mo wá sọ sí pé mo ní bàbá tí ò kí ń mu ọtí, ó wá ní àgbà tí wọn kí mu ọtí pé ṣèbí two option ni wọ́n dẹ̀ máa fowó bail ara wọn.
Ok, kó fi owó bail ara ẹ̀. Ṣé kíkí tó lọ kí nìyẹn? Ìdásí wípé aṣẹ́wó ni ìwọ àti Dára ń ṣe kiri. This is baba setup. Ó wá try láti lọ ṣe damage control. Ok, ìgbà tó wá sí ọ̀rẹ́ ẹ̀ ní pé kẹ́ ṣe truth or dare tó wà related mọ́ okó àtẹ̀pọ̀n, kí ni èsì tí ó yẹ kí ìwọ sọ fún Dára sí ìyàwó ilé?
Mi ò fẹ́, mi nípa mi ò fẹ́ ní ìsìn. Mo dẹ̀ ẹ bàbá tí mi ò ya like adẹ̀ òun pé kí báwo ni game yẹn ṣe lọ.
Ìwọ dẹ̀ bọ̀ aṣọ níwájú ọ̀nà Ọlọ́run àti ènìyàn nítorí bá ṣe yàn ń parọ́ fẹ́nìyàn.
Mi ì bọ́ṣọ, mi ì bọ́ṣọ.
Ta ló kọ́kọ́ ń fi okó ẹ̀ ṣeré? Ta ló ń rẹ́ ìgbẹ̀yìn pẹ́ mute ara yín, ẹ má yẹ ń já yín lẹ̀ o. Ta ló kọ́kọ́ ń fi okó ẹ̀ ṣeré nínú ìwà àti Dára?
Mi ò fọ, mi ì fi oko wọn ṣeré.
Lókè, ta ló ṣe bàbá tí wàá bọ́ ṣòkòtò?
Kò tí ì dé gbogbo bẹ̀yẹn mà.
Ó kì í máa sọ̀rọ̀ lọ.
Bàdẹ̀ ṣe ń ṣe game, bọ́dẹ̀ ṣe ṣàlàyé, èmi fọwọ́ kan dáná bí mo ṣe bọ́ ṣe ń ṣe game yẹn náà, wọ́n fi ọwọ́ kan ṣe game.
Ilé tó fi ń dáná nílé ọkùnrin tó òde rí wáyé tó fi di pé wọ́n lọ kitchen tó lọ ń dáná níbẹ̀. Ẹ lọ dominate ẹ with your bad negative aura. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ẹ máa sọ̀rọ̀ lọ. O ti gbàtọ́ tí ń dáná, o ti dìyàwó lé nìyẹn. So yẹ torí o ṣáà bí mo ṣe treat ìyàwó létí ẹ Adéyẹmí, èmi ò kì í wá bias. Kí lẹ rò débi truth or dare? Jọ fún mi ní answer yẹn. Ṣé bàbá tí lò kọ́kọ́ sọ gẹ̀ẹ́sẹ̀ pé truth or dare, àbẹ́yìn girls yẹn lọ sọ bẹ́ẹ̀?
Dáradára ló sọ pé ká ṣe truth or dare.
Ẹ jọ̀ọ́ mà, ẹ má, ẹ jọ̀ọ́ mà, ẹ má, ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú mà. You know why it is unbelievable? Tó bá yẹ pé story tẹ put up yìí, ẹ sọ wípé Dara ò mọ Baba T, Baba T likely kó má mọ Dara, and she got there for the first time, how bold will she be to start a game nílé ẹni tí ò rí rí, tí ò mọ̀ rí?
Tí wọ́n náà dẹ̀ ń ṣe ń yẹn bẹ̀.
Tí ìwọ dẹ̀ wà ń bẹ̀, òun ló dẹ̀ máa sáré sọ wípé kẹ́ ẹ ṣe sexual truth or dare game. Ó wà questionable, I'm sorry.
Ǹjẹ́ ìgbà tó sọ bẹ́ẹ̀, ǹjẹ́ ìwọ sọ fún bàbá tí pé married woman ni?
Rárá, mi sọ bẹ́ẹ̀.
Ok, máa sọ̀rọ̀ ẹ lọ.
So bàdẹ̀ ṣe bọ́dẹ̀ ṣe bọ́dẹ̀ ṣe bẹ̀rẹ̀ truth or dare yẹn, so ó wá díẹ̀.
Bẹ̀rẹ̀ abẹ́ bẹ̀rẹ̀?
Abẹ̀rẹ̀, like abẹ̀rẹ̀ truth or dare.
Ẹbẹ̀rẹ̀ tó wọ̀ dẹ̀ yìí.
So first dare, mo èmi ni the first person. Mo wá ní àmú díẹ̀ Baba Tee kí wọ́n da epo sí orí wọn.
Kí ló ń jẹ́ epo?
Epo pupa.
Kó dà sí orí ẹ̀?
Pé kó da epo pupa sí orí wọn. So Baba Tee wà ní à pé mo ń ṣe ètèpo tí wọ́n mo wá da epo tí mo manage, mo wá dà sí orí. Mo ní àtẹ́bà lè ṣe ẹ̀dẹ̀ mú short. Wọ́n wá ní à pé màá tẹ owó, wọ́n dẹ̀ tẹ fún
Kí ni intention yín láti lọ síbẹ̀ in the first case?
Mi ò ní any intention mọ́.
Tó sí tẹ́lẹ̀ pé ẹ wá dómi ni, àbí kí ló fa gbogbo da epo sí rí?
Àti ò toast mi rí, àwọn ò toast anybody, wọn ò dẹ̀ mọ̀.
Fẹ́ sọ̀rọ̀ ọkùnrin bóyá mò ń gbọ́.
Mi ò set anybody up mọ́.
Ẹ̀yin mélòó lẹ wà nínú ilé?
Èmi, Baba Tee, Dára, then driver wọn, wọ́n jáde padà because driver wọn wọlé, wọ́n jáde.
Fún gbogbo bàtẹ́ ìṣe game yẹn, driver yẹn ò sì ń bẹ́ẹ̀ ní tilẹ̀ tọ́lọ́?
Bẹ́ẹ̀ni.
Báwo ni ìlànà fi wá gbọ́ ń tẹ́ ṣe níbẹ̀?
Mi ò mọ̀.
Ok, mo máa sọ̀rọ̀ lọ.
Ok ma. So bí a dẹ̀ ṣe ń ṣe game yẹn, wọ́n á díẹ̀ Baba Tee ń pé kán da epo sórí. So Baba Tee wà ní à pé báwo làwọn ṣe máa da epo sórí, pé ṣèbí káwọn mu short àbí káwọn tẹ 5,000. Mary ó dẹ̀ mọ̀ pé mi kì í mu ọtí, ó wá ní kí lọ da epo mi sórí, ó ti mọ̀ pé mi nílè dà sórí. Wọ́n dẹ̀ send 5,000. So from there, wọ́n tún wá díẹ̀ ìgbà tí kinní yẹn tàn sí wọn.
Ó Send 5,000 àbí?
Bẹ́ẹ̀ ni.
Ok.
So ìgbà tó tún wá yá, wọ́n wá tún kíní yẹn dọ́dọ̀ wọn, wọ́n díẹ̀ dára pé àwọn díẹ̀ dára kí lọ́tẹ̀ díẹ̀ wọ́n ṣe díẹ̀, wọ́n ṣáà díẹ̀ dára fún nǹkan kan ṣá, wọ́n ṣe nǹkan tó le, ó ṣe. So dára náà wá díẹ̀ wọn padà pé Mi ì lè rántí, mi ì rántí, mi lè parọ́.
Wọ́n sọ pé kó ṣe?
Wọ́n kàn díẹ̀ bọ̀, kò ń ṣe nǹkan tó le.
Ẹ bí kí ni wọ́n ní kó bọ́ bra?
No, wọn ní kó bọ́ bra. No, wọn ní kó Wọn ní kó bọ́ bra.
bá sọ̀rọ̀, ọ̀gbọ̀gbọ̀n ló ń bá sọ̀rọ̀.
Wọ́n díẹ̀ sí nǹkan kan ní bọ̀, nǹkan yẹn ò kò le, mi lè parọ́.
Ok, ó ṣe é?
Yes, ó ṣe.
Ok.
So ìgbà tí kíní ẹ̀ wá tàn sí mi, ìgbà tó tàn sí àwọn náà, Dára ṣàwá díẹ̀ Baba Tee sí ara wọn.
Wọ́n sọ pé Dára nìkan ló ń díà o, o ò tí ì sọ pé wọ́n kan ń díà o.
Dára díẹ̀ bàbá máa, ẹ jẹ́ kí n ṣàlàyé bó ṣe jẹ́. So question tó bá ti wá fẹ́ put to me, ẹ lè put ẹ̀, so máa dá
Mo lè gbàgbé, mo ní interview ẹ̀ náà ní ẹ máa sọ̀rọ̀ lọ. Mo lára tún díà ẹ̀, ok.
So Dára wá díẹ̀ pé òun díẹ̀ wọn kó bọ́ ṣòkòtò wọn. Bàbá tí wàá ní báwo mo ṣe máa bọ́ ṣòkòtò, pé ṣé ẹ̀yàn ọmọ iṣẹ́ normal ṣá, wọ́n ṣàfihàn ọ̀rọ̀ yẹn ṣeré. Àwa ní ẹmu ṣọ́ọ̀tì ẹ̀ bá lè ṣe, wọ́n dẹ̀ transfer.
Kí ni wọ́n sì tún bí kí ni plan yìí kẹ̀ tó sọ pé ń bọ̀?
Ẹ̀mi ò ní plan.
Iṣẹ́ aṣílẹ̀ jẹ́ ń ṣe kiri. For you to walk into his man's house, bọ́ ṣòkòtò, dépo sórí, fowó béèlì ara ẹ̀, ẹ ti ṣe fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn, máa sọ̀rọ̀ lọ.
Okay ma. So bó ṣàṣe àwọn méjèèjì wá ń díẹ̀ ara wọn sí, Dára wá ń díẹ̀ Bàbá Tee sí ara ẹ̀. Ìgbà tó wá tó stage kan, tó bá ṣà ń díẹ̀, Bàbá Tee máa sanwó àbí kó mu ọtí. So ìgbà tó Ìgbà tó wá tó stage kan, Dára wá ní Bàbá tí ò jẹ́ kí game yìí dùn jàre, wípé à kí ló tọ́ yẹn tó tẹ́ ń ṣe báyìí láàrin obìnrin méjì, something like that.
Tí yín.
The mother pé à ṣe bó mo máa díẹ̀ wọn sí nǹkan tí wọ́n lè ṣe ni, ṣe tó ń pé so that like wọ́n máa díẹ̀ wọn sí nǹkan tí wọ́n lè ṣe, pé báwo lòun ṣe ń dí èèyàn, òun ṣe game, òun wá ń dí èèyàn sí ara ẹ̀. Mo ní ò lè díẹ̀ wọn, mo ní o ṣára wọn adad wọn tí mò ń fún ọ pé kọ́ depo sórí àbí kọ́ sáré jáde nínú ilé, kọ́ tún sáré wọlé padà.
Bọ́tọ́ sọ pé ìyàwó lé ní ẹni tẹ́ ẹjọ́ lọ bẹ̀ àbó mọ̀?
Mo mọ̀ pé ìyàwó lé mi.
Máa sọ̀rọ̀ lọ.
So mo wá ní à pé wàá dẹ̀ fún wọn ní ìyẹn. Bàbá tí wàá ní tẹ̀sí tó pé àwọn understand the game ní pé ó yá ká ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ báyìí. Bọ́dẹ̀ ṣe bẹ̀rẹ̀, the first thing, ó díẹ̀ Bàbá Tee ní pé kí Bàbá Tee kó bọ́ ṣòkòtò. Bàbá tí wàá láwọn lè bọ́ ṣòkòtò, àwọn máa sanwó. Ó tún wá yá, ó tún wá dé, bàbá tí wàá díẹ̀, yes, bàbá díẹ̀ ní àwọn díẹ̀ kó bọ́ aṣọ tiẹ̀, ó wá bọ́ aṣọ. Bó ṣe wá bọ́ aṣọ, bàbá tí wàá ní okay, well play, pé oṣù òpó oníwèrè àbí something like that. Ìgbà tí ó wá díẹ̀ Bàbá Tee padà náà, ó wá lóun náà díẹ̀ Bàbá Tee kí Bàbá Tee bọ́ aṣọ top tọwọ́, Bàbá Tee bọ́ aṣọ.
Ìwọ́dẹ̀ wà ń bẹ̀?
Yes, mo wà ń bẹ̀. Ìdájọ́ ṣe game ni. So ìgbà tó tún wá yá, wọ́n ṣàwọn ṣe game yẹn débi pé wọ́n wá like àwọn méjèèjì wá ń fèsì ara wọn, wọ́n wá ń dí ara wọn sí ara wọn. So wọ́n wá ṣe débi pé bàbá, wọ́n wá ṣe débi pé òun díẹ̀ Bàbá Tee, Bàbá Tee wá ní, "I dare you to come and give me doggy."
Of course, ẹ ti jí ilé already.
So bóde bí Baba Tí dẹ̀ ṣe díẹ̀ pé kó wá give òun ní doggy, ọwá like Baba Tí wà ní ṣé òun ṣe mo fẹ́ máa wo àwọn ní pé kí n kọ ẹ̀yìn sí wọn náà. Máa ní èwo ni kọ ẹ̀yìn sí yín, something like that, pé wọ́n á ní kò tẹ̀ need ó yá kọ like kí n kọ ẹ̀yìn sí wọn, mo á kọ ẹ̀yìn sí wọn, wọ́n wá jọ ṣe nǹkan tó fẹ́ ṣe.
But wọ́n kọjú sí ìgbìmọ̀.
Bẹ́ẹ̀ ni, like mo kọjú síwájú kitchen wọn.
But wọ́n ń bí wọ́n ti ń ṣe òǹgbọ́ dúdú.
Bẹ́ẹ̀ ni, mò ń gbọ́ dúdú.
Ok.
So mo ní à pé bàbá, mo ní à Baba Tí ṣe, mo ní ẹ̀yìn àti dáhùn ṣe wà òkè ṣá, pé ọ̀rọ̀ game tẹ́ tí wàá ṣe kò wá yé mi o, ní pé normal normal ẹni ká ṣe truth or dare, lóòótọ́ ó ní ká ṣe truth or dare, abẹ̀rẹ̀ truth or dare, ẹ wá rúra yín, wọ́n wá ní à ṣèbí game ni, ṣèbẹ́yìn lè ẹ sọ pé díẹ̀ ní àwọn wá ní ẹ.
Nígbà tó ló ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀, ó restrict.
Ẹ jọ̀ọ́ màmá, ẹ má bínú, ṣé nígbà tí wọ́n ṣe tán ló ń béèrè question yìí, àbí wọ́n ṣe ń ṣe lọ ló ń béèrè question?
Ìgbà tí wọ́n ṣe tán ni mo béèrè question yìí.
Ó lè ṣe béèrè question.
Bẹ́ẹ̀ ni, pé ẹ̀dẹ̀ wá ń dí ara yín sí nonsense lẹ́wọ́ dá ni bàbá tí wàá dáhùn pé ṣebí game ni, ṣebí ẹ sọ pé ẹni tí ò bá lè ṣe, ṣé káwọn wá mu ọtí ni àbí káwọn tún tẹ owó, something like that, tí ò bá lè ṣe, ṣe bóun ló máa bail ara ẹ̀ out? Mi ò wá sọ̀rọ̀.
Má bínú, lórí tó ṣe ilé ọkọ nìwọ náà wà?
Rárá mọ́.
Ok, máa sọ̀rọ̀ lọ.
Tó mi ò wá dára wá sọ pé kí wo ni nonsense náà, pé ṣe we are both mature yẹn, pé nǹkan tó bá dẹ̀ ti like ọ̀rọ̀ tó wà nù game yìí, like àwa tá a mọ game yìí náà la mọ game yìí, pé so kò gbọdọ̀ jáde síta.
Kí ló dé tẹ fi mọ game yẹn? Ṣé ìyàwó Làǹdẹ̀ ṣì wà ní àbíkú nígbà yẹn, àbíkú sì ń gbọ́mọ?
Ó wà ń bẹ̀, like ìgbà tí mo sọ pé ìgbà tí mo sọ̀rọ̀ pé ìgbà tí mo sọ̀rọ̀ pé èwo ni gbogbo òṣìtẹ́wájọ́ ń ṣe báyìí, pé nígbà ẹ ti ń fi like ẹ ti ń fi sex sínú game, ní pé normal normal ó yẹ kó máa díẹ̀ wọn sí nǹkan tí wọn ò lè ṣe based on pé ó ṣáà
game yìí, máa sọ̀rọ̀ lọ. Ó ti pé bẹ́ẹ̀ ṣe ń challenge wọn á lè máa san owó fún yín.
Yes, Marigold, if you are Marigold, if truly you don't have any ulterior motive or ní pre-planned, when Baba T, if truly, allegedly, pé because it's your word against Baba T, is Baba T words against you, àfi tí Dára tó sì kẹta yín tó bá tún wá síbí ló lè tún clear, ló lè fún wa ní clarity, clear picture. Nígbà tí Baba T, nígbà tí o sọ, because òun exonerate ara ẹ̀ ń sìn pé o bá wọn bọ́ṣọ.
Mi bá wọn bọ́ṣọ.
Hold on, hold on. Ó ní wọ́n dà ọlọ́, gbogbo wa kọ́ la máa sùn síbì kan náà, kọrí síbì kan náà, and it's not everybody that will be stupid or dense. You said ìwọ ló máa rojọ́, àwọn èèyàn ọ̀jọ̀gbọ́n tó wà ń bì wọ́n máa fetí gbọ́, wọ́n máa dẹ̀ sọ. But my question to you is that if you don't have any pre-planned, ó possible kó ṣẹlẹ̀ kó má ní pre-planned, but if you don't have a pre-planned, you don't have ulterior motive, and you call Lande your that is your boss, you are his friend, you are his manager, and ìyàwó ẹ̀ wá díà, ìwọ ló dẹ̀ mú débẹ̀, ó díà.
Bàtọ̀ dẹ́ bàbá gbé BNS, bàtọ̀ mo débẹ̀, kò sọ pé this is ìyàwó Làǹdẹ̀.
That's what I'm saying. That's bẹ́ẹ̀ ni Ẹ̀hẹ́n, ló pè é.
Skit maker.
Mi sọ pé skit maker gan, because kò ṣe skit maker.
Okay, but o sọ fún wọn pé, hold on, o pè ní skit maker, but o sọ yí pé ìyàwó Lande ni.
Mi sọ pé ìyàwó Lande ni.
Ah, so number one point ní number one tó ti kọ́kọ́ ti jẹ̀bi nìyẹn. Number two, nígbà tí ó wá dé stage tí wọ́n ti kọjú síra wọn, wọ́n ti yọ̀wọ́ ní setting according to what you said.
Yes.
Ẹ̀hẹ́n, tán ti ní bọ́ṣòkòtò bọ́ṣọ, tí ò sì pé Tí ò tí ì di pé fún wọn ní doggy o, tó di pé bọ́ṣọ.
Kọjú sógiri.
If you are a true friend and a manager of Lande, ah, Baba T, ẹ wo ebi tá a ṣe dé, o ti tó, let's go. You did not do that. Ìkejì nìyẹn o. Number three, ó wà ń bẹ̀, ó ló kẹ̀yìn sí wọn, ó dẹ̀ ń gbọ́ tí wọ́n ń ṣe sound, tí wọ́n ń fúnra wọn ní doggy. Ó dẹ̀ ń sọ fún gbogbo ayé pé it was not intentional, ó ní plan, and at the end of the day, the thing tó ṣẹlẹ̀ láàrin ẹ̀yin mẹ́ta ó dé ọ̀dọ̀ Lande. Ṣé àǹjọ̀nú Mark Angel àbí a ghost ló wọlé record tó fi dé ọ̀dọ̀ Lande?
Làǹdẹ̀.
Màá bóyá tẹ bá wà
lẹ́yìn wípé wọ́n bára wọn ṣe doggy nínú kitchen.
Ok, bóyá bá wà ní invite Lande.
Màmá, kò tí ì débi tó jẹ́ pé bàbá tí ní pé wọ́n gan fún àwọn ní head, o ò tí ì ṣàlàyé bẹ̀yẹn.
Tí bá fún bàbá
Ó ti sọ fún yín, ó exonerate ara ẹ̀.
Gbé Bíbélì sílẹ̀, Bíbélì.
Gbé Bible sílẹ̀, kò sọ̀rọ̀ Bible, má worry.
Doggy, gbogbo ègún ní Bible ló jẹ́ pé Mi ò bá fún Baba Tí ń doggy, gbogbo ègún ní Bíbélì ó máa jẹ́ ti Baba Tí.
Máa ń sọ̀rọ̀.
Àdàbí tí bá ní ẹni.
Ẹjọ́ tó rò tẹ́lẹ̀ tẹ́lẹ̀ nígbò mi ó yàtọ̀ sí ètò rò níbí.
Mary Gold, ọ̀rẹ́ ti yàtọ̀.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ nǹkan tí mo sọ.
Ẹjọ́ tó rò tẹ́lẹ̀ ó ti yàtọ̀.
Ọ̀rọ̀ ẹ ti ń yàtọ̀ níbi tó ti kọ́kọ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀ àti tó ń sọ sí, ọ̀rọ̀ ẹ ti ń yàtọ̀.
Ó ti yàtọ̀. Kí ni nǹkan tó yàtọ̀ ń bẹ́ẹ̀ mà?
Nígbà tó kọ́kọ́ sọ̀rọ̀ lọ́hùn, ó sọ wípé o introduce Dara as skit maker.
Mi ì sọ bẹ́ẹ̀, ẹ má parọ́ mọ́ mi.
Ok, Dara, nígbà tó sọ wípé
Ẹ má fi ọ̀rọ̀ sí mi lẹ́nu mà, ẹ jẹ́ torí Ọlọ́run. Mi ò sọ bẹ́ẹ̀, nǹkan tí mo sọ, ẹ lọ gbọ́ dáadáa.
Máa gbọ́, máa gbọ́, máa
Tẹ́ bá ti wá gbọ́ dáadáa, wá wá.
Ok, máa gbọ́, àti gbọ́, àti gbọ́.
Mo ní pé mo introduce Dara as a friend.
A ti gbàgbé kí n ṣe skit maker, but ọ̀gá ẹ̀ ni Làǹdẹ̀ kí ló múyàwó ilé ẹ̀ lè single man.
Mary Gold, Mary Gold, you are
Dara, don't shout.
Mo jẹ̀bi, mi ò sọ pé mo jẹ̀bi sọ náà, mo ní mo jẹ̀bi torí pé mo mú
quick to pick the Bible.
Torí gbogbo tó ṣẹlẹ̀ láàrin Dara àti tó ṣẹlẹ̀ yẹn, ẹ ti ṣe fún several men.
Mary.
Ọkùnrin tó pọ̀ ẹ jẹ́
Màámi, ẹ jẹ́ sọ kinní kan. Nígbà tí wọ́n accuse ẹ pé o fún Baba T ní head, you are quick to pick the Bible láti búra. Máa gbọ́, máa gbọ́, máa gbọ́, máa gbọ́, máa gbọ́, wait, Mary Gold, wait.
No, Nǹkan tí Baba tí ń sọ mo ṣe dì í mú.
But you are not quick when wọ́n sọ fún ẹ wípé it's intentional, wípé ta ló record, you are not quick to pick the Bible láti But you are not quick to pick that Bible láti búra pé o kọ́kọ́.
Torí mi ò mẹ́ni, torí pé mi ò mẹ́ni tó record. Because wọ́n record Bible wọn kọ́ di Baba T níbi tá a ti ń ṣe game, kí gbogbo ègún ní Bíbélì kó jẹ́ tèmi, ṣùgbọ́n tí bá record Baba T, gbogbo ègún ní Bíbélì tó fi pa ó máa jẹ́ tiwọn.
Báwo ni Làǹdẹ̀ ṣe wá báwo ló ṣe rí fídíò yẹn?
Àdàbí pé mo bá Baba T ló kù, àbí mo ní intention sí wọn, I don't know.
Báwo ló ṣe rí record?
Ẹ lè pe Baba T, ẹ lè drag Làǹdẹ̀ wọ́n síbà.
Àbí báwo ló ṣe rí record Ok, ẹ̀yin mẹ́ta lẹ́wọ̀.
I don't know.
Báwo ni record yẹn ṣe dọ́wọ́ Làǹdẹ̀ pé wọ́n ṣe doggy tó ló sọ fẹ́mi ilé nì pé wọ́n ṣe doggy ní kitchen?
I don't know. Mi ò mọ̀, mi ò mọ̀ bí record ṣe dọ́wọ́ Làǹdẹ̀.
Torí in my own opinion,
Àti pé Fine, mo mú ìyàwó ilé lọ sí ọ̀dọ̀ èèyàn, mi ò dẹ̀ ní intention, mi ò sọ pé bóyá mi ò rò, mo jẹ̀bi, accepted.
Bẹ́ẹ̀ bá ti ṣe doggy.
Okay, ṣe rí Baba T, in as much as tí I'm blame Marigold of àwọn ìwà tó ń wù gẹ́gẹ́ bíi pé ó jẹ́ manager Làǹdẹ̀, ó dẹ̀ mọ̀ pé ìyàwó ilé lòun mú lọ sí ibi tó mú lọ, you yourself, Baba T, you are to be blamed as well. Mi ì ní sọ pé torí pé ó jẹ́ ọmọ sí mi, mi ì ní sọ pé torí pé
Ẹ but ẹ BNF vulgarism yìí, ìsọkúsọ yẹn, ọ̀dọ̀ kò sí bẹ́ẹ̀ yẹn ṣe máa sọ̀rọ̀ okó lẹ́gbẹ̀ẹ́ òbò lẹ́gbẹ̀ẹ́ ọkùnrin. Ẹ jẹ́ ká tún wò yẹn.
Ẹ ní sùúrù. Àwọn tó gẹ́gẹ́ bí mo ṣe mọ Baba T, ṣe ń gbọ́, ṣe bẹ́ẹ̀ mi ni mo fa Baba T dé industry. Baba T is not is supposed to be disciplined. Ó kọ́ṣẹ́ débẹ̀, ó dẹ̀ mẹ́kọ̀ọ́ débẹ̀.
Àdísípínà ò débi ẹ̀ẹ́dá sórí.
Ẹni sùúrù sà, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Baba T tèmi mọ̀ o, bóyá lórí ṣáyó level ló jẹ́ kó mess up, but nígbà tí wọ́n mú ọmọbìnrin yẹn wá tó ní stranger ni tó mọ̀ rí, tó dẹ̀ go to the you put yourself, your career, your image at risk, and that is what you're paying for now. And I hope this will be a lesson to everyone. You understand? You don't take chances. You don't risk. Ọ̀dà pé yìí ní ìtẹ̀ tí Ọlọ́run fún ní ògo àti stardom, ẹ̀ value ẹ̀, because if you know what you have, you will not want to lose it over what? Over olùsọ pé 1 minute lẹ fi jọ pé o tiẹ̀ ṣe whatever, over 1 minute enjoyment or 5 minutes enjoyment or whatever. That is ridiculous. To be honest, I'm very upset. I'm very upset. Inú bí mi sí ẹ because, oh, you lost control. You lost control. You understand? And it is very, very bad. You what?
Ṣé mo lè Mummy, ṣé mo lè sọ̀rọ̀?
Yes.
Ẹ mọ̀ pé mo wà tipsy ìjọ yẹn, mi lè parọ́ fún mi, iṣẹ́ ọlọ́tí. Mo wà tipsy, mi ní parọ́ fún yín. So torí ẹ̀ ló dẹ̀ ṣe, torí ẹ̀ ní Marigold ẹ̀ ṣe ń bọ́ǹbù ọtí mọ́ mi, bọ́ǹbù ọtí mọ́ mi, bọ́ǹbù. Ó mọ̀ pé mi ò mọtí mu.
That shouldn't be. Anyways, I believe you've learnt your lesson.
Ah, mummy, mummy, mi ò mọtí mu rárá.
That shouldn't be an excuse.
I know, I know, but that shouldn't be an excuse.
Ṣé ẹ mọ̀ pé ẹ mọ̀ pé mi ò lè parọ́ fún yín, ó rọ mí lọ sí jọ yẹn gẹ́ burúkú tẹ̀ ń Bàbá mi, ó rọ mí lọ sí yóò ní.
You shouldn't have. I know, I know, I know. But hold on, hold on, hold on. You
Má tó sọ fẹ́ pé òun kì í mutí.
Ìka ni ó rọ mí lọ sí yóò ní ìka.
Bàbá tí ò mọtí lọ́jọ́ tá à ń sọ yìí, one shot.
Àbáyé ẹ fẹ́ kala.
Hey, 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 don't go to that route. Baba T, don't go to that route.
Why is she lying?
You already put yourself in a mess.
Ọ̀rọ̀ tí wọ́n bá yọ̀ ní láti máa parọ́ náà.
Baba T, you have already put yourself in a mess. You understand? You need to go to that.
Mọ́mọ́ now, mommy, Mommy.
Oh, don't, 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 don't.
Àní ká má máa parọ́ tó bá ti di pẹ́.
Ṣépè àbí.
Ẹ má bínú, ẹ má bínú, ó kàn ká mi lára ni kò ń parọ́.
Mary Gold.
Ma.
All being said, in this now, over 5,000 people are watching you, and I'll ask you as well the same thing.
Yes, we
I want you to address everybody. Address everybody. Kì í ṣe about èmi ni mo start, èmi ni mo start truth or dare kọ́lélẹ̀, èmi ni mo mú ìyàwó lé kọ́lélẹ̀. Okay, you have been caught in this situation, you understand, and it's terrible, it's a messy one. So address the public, the nation, everybody watching, so that you tell them, maybe you apologize for what you have done, you tell them where you have been wrong.
I will never apologize because, ẹ má bínú, I've never been wrong, because side ibi tẹ́mi tí ń wọ́n máa sọ pé tí nǹkan bá ṣẹlẹ̀ tán ní oníkálukú máa wo ibi tó ti wrong.
You tell them
Mi ò mọ̀ pé nǹkan wrong pé mo lọ síbi kankan yín pé bí mo ní any intention láti mú ọ̀rẹ́ lọ síbẹ̀, mo lọ sọ́dọ̀ wọn nìyẹn. Mo ní, "Ah, bàbá tí iṣẹ́ ń gbé ẹ̀ṣẹ̀ wà ní àdúgbò báyìí, ní àdúgbò báyìí lẹ́wà, mo fẹ́ wá kí yín." Adẹ̀jọ́ lọ nìyẹn. Okay, fine, everybody ló mature, ó dá game kalẹ̀, abẹ̀rẹ̀ game, adẹ̀ṣe ikú. Reason why tí bàbá tí fi wá parọ́ mọ́ mi pé mo sọ́ọ̀kà wọn tí mi ò dẹ̀ sọ́ọ̀kà wọn, tẹ́tí wá ní mo bọ́ra sí wòwò tí mi ò dẹ̀ bọ́ra sí wòwò. Nígbà tẹ̀dẹ̀ ń ṣe game yìí lọ́wọ́, the same yìí náà mo sọ pé, à dára, o ò lè máa jẹ́ bàbá tí sí àwọn nǹkan báyìí, wàá dé àwọn sí ìbọn tó pé wọn ò lè ṣe bí kò ṣe gbá bí kò depo sórí àbí kò sáré wọlé. Ẹ̀dẹ̀ sọ ẹni ṣe fẹ́ ṣé mo fẹ́ máa rán yín fún eré sísá ní àgbàlagbà, something like that. So tó bá yẹ pé bóyá ẹ̀yin méjèèjì ẹ̀ ti ní feelings fúnra yín ni, ẹ ní ṣe bí ẹ díẹ̀ mi náà, ṣé mo ṣe ni? Ẹ sọ̀rọ̀, ṣé mo ṣe díẹ̀ tẹ fún mi? Did I do it?
Bí àwọn ni wọ́n díẹ̀ ìwọ ẹ Mary Gold, what kind of díẹ̀ ni Baba T díẹ̀? What kind of díẹ̀ ni ọ̀rẹ́ ẹ díẹ̀?
Ọ̀rẹ́ mi díẹ̀ mi sí bàbá tí wọ́n ní pé wọ́n ní kí n kiss bàbá tí, mo dẹ̀ ní mi ò lè ṣe, mo máa mu shot.
Ok, kí ni Baba T díẹ̀?
Bàbá tí díẹ̀ mi pé kí n finger ọ̀rẹ́ mi, mo dẹ̀ ní pé mi ò ṣe lesbian, I can't do it.
Dáadáa.
Irọ́ ló ń pa.
Terrible. I have to even get out of here. It's
Irọ́ ló ń pa. Irọ́ tẹ̀ wò yẹn.
Bá mi mú.
Irọ́ ló ń pa. Ìyẹn Ọlọ́run ti mú mi.
Ẹni Mary Gold, ìwọ ló lè play mi fọ́rọ̀ yìí, lọ bá mi lọ play orúkọ mi tí mo ní bàbá tí láàrin èmi àti yín náà. Ṣé nǹkan mo mú dára lóòótọ́? Ẹ sọ pé ẹ mọ̀ dára because ọlọ́wà God so good. My brother was very smart tó fi ní kí n record ọ̀rọ̀ yín. I have your record. Yes.
Ẹ nà máa gbọ́ sẹ́.
I have your record.
Máa gbọ́ sẹ́.
Torí pé mo wọ́n pé kò tọ́ sí mi lẹ́nu kí n sọ pé báyàwó lé sùn, torí pé àwọn èèyàn máa bá mi pé mo mú ìyàwó lé wá sọ́dọ̀ yín, fine, accepted. Which I don't know pé ẹ̀yin méjèèjì
Lọ wá play record yẹn.
Ẹbí wo ló wá ń bi mí nìsín? Ìwọ ló léèsì wa pọ̀ náà, ìwọ ló create gbogbo fọ́ọ̀n náà. Ìwọ ló wá sínú ilé mi, ìwọ ló create.
Èmi mo lè ti papọ̀ pé fúnra yín doggy tẹ́ méjèèjì jọ bí ara yín síra yín. Èmi mo lé, èmi mo sọ pé kẹjọ fúnra yín doggy, èmi mo ní pé kẹ finger.
Ṣebí wọ́n head, ìwọ náà head
Wọ́n tún finger.
Ẹ fi ilé ayé yín, ẹ fi ilé ayé yín ṣépè sí pé.
Oya, oya, tó jẹ́ má worry, má
Ẹ bá fún yín ní ẹ̀.
Bàbá tí
Má worry, ìyẹn kọ́ ni bone of contention. Má worry, ìyẹn kọ́ ni bone of contention.
Bàbá tí bá mi
Head gbogbo nǹkan tí mo ní lẹ́yìn ó bàjẹ́.
Mary Gold, play record yẹn, ó máa justify.
Ẹ máa jẹ́kulẹ̀ ní lágbára Ọlọ́run.
Má ṣe pé ìpínlẹ̀ ìpẹ́.
Àti wọ́n wá ẹ̀kọ́ burúkú fún yín àbí.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, má bínú, I have to get out of here.
Òun ló kù.
This is not. I don't like this for our brand. I don't like this for our brand. I have to get out of here.
Mi fún pẹ̀lú godfather mi tẹ́lí kí wọ́n máa sọ fún mi tí mo ní I don't want to come out in the first place wípé because dára wà nínú àwọn tó yẹ kí n come
Mary Gold, má bínú sí ẹnìkọ́dì yẹn náà.
Kò come out fún pé torí pé àwọn èèyàn rò pé ọ̀ ẹ̀ dára bí ni pé èmi mo lọ sọ fọ́kàn wọn, which.
Yẹn, má bínú, play recording tó fi sọ pé kò bọ́ta wá defend àwọn.